Kẹ́hìndé ooo, Roseline, mọ̀mọ́ Tolúlọpẹ́, mọ̀mọ́ Tèmítọ́pẹ́, mọ̀mọ́ Bídèmí, mọ̀mọ́ Tèmídayọ̀, ọkọ ọdún o. Aya Bíọ́dún Àlàbí, ọkù ìyèdún ọdún rẹ̀ lọ́ọ́ sí mọ́ṣẹ́. Èjìrẹ́ o, bí bá bẹ̀lẹ̀ ń kúnlẹ̀ pé wọlé wá yàrá lọ́ba wa ni mọ́ bọ̀ ní gbàgede, mo gbére wá ká ọmọlé. Òní gangan làyájọ́ ọjọ́ bí rẹ̀, ọkọ àmórí pé ọdún eléyìí ò ní pín mọ́ ọdún fún ọ lọ́dọọdún lọ́dọọdún lọ sí ìmọ̀ bẹ́ẹ̀. Olùkọ́ tó mọ ya yìí ń ní ké sí o, wúrà iyebíye fọ́mọ. Lẹ́ àgbọ̀kọ̀ lórí gẹ̀ǹgẹ̀ jìkà tí ò jáṣọ ó jábọ́ ọ̀pọ̀ ọdún. Ọmọ Kẹ́hìndé, èjìrẹ́ ara sokùn ẹ̀dúnjọ bí ó. Ẹ̀dùn gbálájà orí igi ọ̀kan ń bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Wíníwíní lọ́jọ́ orogún, èjì wọ̀rọ̀, èjì wọ̀rọ̀, èjì wọ̀rọ̀ lójú ya ẹ̀ bú mi ń bá relé. Ràmí jàjàjà kí n padà lẹ́yìn rẹ̀, ìwọ ní kí n lọ́wọ́lọ́wọ́. Èjìrẹ́ ọ̀kìn, èjì ń bá bí máa jójójó, èjìrẹ́ ń bá bí máa yọ̀yọ̀yọ̀. Lẹ́ẹ̀dùn gbálájà orí igi. Òbẹ́sílẹ̀ alákìsà sálákìsà do nígbàṣọ, gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀ balẹ̀ ìyá. Olóríire ọmọ tí gbàdọ̀ balẹ̀ gbàlànjà lọ́wọ́ bàbá. Ọmọ ẹ̀dùn tí ṣeré orí igi. Èjìrẹ́ òyìnlá ọ̀bọ̀ ọmọ ọ̀pọ̀ ọdún lónìí. Ọmọ Kẹ́hìndé mọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀ mọ́ dábí ẹ̀dùn mọ́ rọ̀ bí òwe. Ijó ní ijó ẹ̀yẹ rẹ ni kò ní rẹ̀, Ọlọ́run ò ní jọ ṣubú láéláé. Àyàró, aya rere lọ́dẹ̀ ọkọ, wúrà iyebíye fọ́mọ dígí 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 inú ilé. Àró ni ó àró lọ́kọ tó fẹ́ ọ láya, ìgbésí àjẹjọ́ mẹ́rin lálọ́. Ọmọ erin fọlámi, ọmọ erin fọláyàgì. Àlàbí, ṣebí wọ́n ní kí lọ́wọ́lọ́wọ́ èso níyà yín, Ọlọ́run wá níjẹ́ kọjú kú. Roseline, ọmọ Comfort ẹ̀mí ọ̀la, ọmọ Daniel Olúṣọlá tó dolóògbé ń jọ́sí, kọ́lọ́hún kó dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀. Ọtí ṣọdún eléyìí iná lọ́dọọdún lọ́dọọdún lọ sí ìmọ̀bẹ. Ẹgbẹ́ orò onígbé ọ, ẹ̀gbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù. Gbangba ń ta onílù ọ́nípàṣán wálé lórúkọ Jésù Kristi, ọ̀ọ́nìgbè kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ọmọ Kẹ́hìndé o, ọtí ṣọdún eléyìí iná ká tún jọ péjú ṣètà mọ́dún. Iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́, àjẹpẹ́ ayé ló pẹ́ ọ̀la. Lórúkọ Jésù, ikú òjijì oníyọ̀ ọ́ sọnù láàrin wa. Àgbówọ́ ń tọ́ka àdàgbàgẹ̀rẹ̀ ní ti ìjàpá. Àgbófọwọ́páwú àdàgbà fẹ́rẹ̀gì jòbí yìí. Kọ́ pẹ́ bí ewé mọ́pẹ́. Bó ti wá wù kọ́ pẹ́ nílé ayé tó ọ̀ní mọ̀sáré ọmọ. Ọkọ̀ládé orí ẹni adé orí rẹ̀ ò ní síbọ̀ ọ̀pọ̀ ọdún. Amẹ́ríkà lọ́wọ́ tó ti sì ṣàjẹ́ ní wẹ́rẹ́wẹ́rẹ́ òní parẹ́ ṣáájú tọmọtọmọ. Wọn ò ní jalè kan pé wọ́n ní ọ̀ọ́ní sílẹ̀tẹ̀ ayé òní ti bí ọmọ mọ́ lágbára ọba dání wáyé ọkọ̀ ọdún. Kò déédéé wáyé o, bẹ́tì rẹ̀ bá ń já màmí kan ọmọ ní péyeye. Olúwa Arótìmí Àtàndá àró ló ní kí ọ bí ológun ẹrú. Ó ní ra ọjàjà bí ọlọ́gbọ́n ọba àbàjá, ó ní kí ọ ní gbèjègbèjọ, ó láya rere lọ jẹ́. Ó lọ nífẹ̀ẹ́ lé ìsàṣemọ́, ó ní ká tún jọ péjú jọ sàmọ́dún. Roseline ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, ọmọ ọmọ kú ọdún o.